Àlọ́ lóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárì àgbáyé. Ojútólé TV, má yí kó tiẹ̀.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Àmín Jésù.
Ògo Ọlọ́run yóò farahàn.
Àmín Jésù.
A máa rà àánú gbà.
Àmín Jésù.
Àánú Júdà máa fọhùn.
Àmín Jésù.
Ìlérí àti májẹ̀mú á ṣẹ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni wòlíì wí.
Ìyá wa, ohun tèmi àti ẹ̀fẹ́ ká tẹ̀ kọ́kọ́ fi wọlé ni pé ìkọ́kọ́ ṣẹlẹ̀ láàrin àwọn lọ́kọláya kan láìpẹ́ tí fọ́nrán wọn jáde wípé wọ́n ṣe tírísọ̀mù ṣe tírísọ̀mù, kódà gbajúgbajà ni wọ́n. Àmọ́ èmi àti ẹ̀fẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó àti gẹ́gẹ́ bí ìyá, ojú ò lẹ́yìn fi wò, ṣó lẹ́tọ̀ọ́ kíyàn máa kó lọ́kọláya máa bára wọn ṣe eré láàrin ara wọn kó wá máa ká fọ́nrán ẹ̀ kalẹ̀, ṣó lẹ́tọ̀ọ́?
Ìyẹn ò da, ìwà ìbàjẹ́, ìwà burúkú ni. Ojú tí mo fi wò ni pé kò sífẹ̀ẹ́ láàrin wọn.
Kò sífẹ̀ẹ́.
Because tífẹ̀ẹ́ bá wà láàrin wọn, ókè kíyàwó wá gbé fídíò dání, kó máa kámẹ́rà ẹ̀, kí ọkọ ẹ̀ máa bẹ́lòmíì ṣe pọ̀, ṣéfẹ̀ẹ́ wà ń bẹ̀? Kò sífẹ̀ẹ́ ń bẹ̀. Kò sí ìfẹ́ kankan láàrin wọn, kò sífẹ̀ẹ́ ń bẹ̀, ẹ̀tàn ló wà ń bẹ̀. Ẹ̀tàn ló wà ń bẹ̀.
Gẹ́gẹ́ bí wòlíì tẹ́ tí wàá jẹ́, ká tí wàá fi ìlànà títí ẹ̀sìn ká tún fi tọ́nà, ṣó ní ìjì ẹ̀ṣẹ̀ tó wà fún wọn, àbó ní kọ̀kọ́ tó àbó àwọn verse kan wà tó go against ẹ̀, àbó ní kọ̀kọ́ tó níṣe pẹ̀lú?
Ní iwájú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wà fún wọn. Because ṣe mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí, secret lọ́lọ́run pè é.
Ikọ̀ kọ̀kọ̀.
Bẹ́ẹ̀ ni, ìbálòpọ̀ ọkùnrin àti obìnrin, secret ni. Ní ayé àwọn ìyá wa tó bá fẹ́ bára wọn lò pọ̀ nígbà yẹn lọ́wọ́, wọ́n máa ń paná ni.
Wọ́n máa pa iná.
Bẹ́ẹ̀ ni, láyé òde àwa ọmọ òde òní àṣì yẹn mọ́. A máa wò pé kí ni nǹkan tó wà ń bẹ̀, which is secret lọ́lọ́run pè fún wa. Kò sọ pé ká máa ṣe nǹkan yẹn in public débi pé a máa gbé fídíò, a máa kámẹ́rà ẹ̀ wa. Níwájú Ọlọ́run, ìjìyà ni fún wọn, ẹ̀ṣẹ̀ dẹ̀ ń bẹ fún wọn.
Ìyá wa, tá bá ní ká wá wo ní àná aláàánú ẹ̀ṣin ni on the 1 làwọn gbajúgbajà eléré tíátà ọbímọ ọkí ọmọ tuntun káàbọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀sí mọ̀ pé ó ti pẹ́ tó ti ń wọ́ ọmọ tí wọ́n ti rọ́mọ bí, àmọ́ àwọn kan ní sọ́rẹ́gẹ́sì náà lò, kò ṣe sọ́rẹ́gẹ́sì náà lò. Gẹ́gẹ́ bí wòlíì àti abiyamọ, ṣé rò pé ìfẹ́ yẹn lè wà láàrin wọn bó ṣe jẹ́ pé lòmíì ló gbé oyún yẹn bákan bákan?
Ẹ wo olóòtú, yóò dára fún yẹn, ò ní sọnù. Kò bá jẹ́ sọ́rọ́gẹ́sì, kò bá jẹ́ sọ̀rọ̀gẹ̀sì, kò bá jẹ́ nǹkan míì tá a tiẹ̀ tún lè pé gan, ọmọ lọmọ ń jẹ́, wọ́n ṣáà máa forúkọ ọmọ pè wọ́n. And again, ṣe rí ọ̀rọ̀ orí afẹ́fẹ́, oríṣiríṣi la máa ń gbọ́.
La máa gbọ́.
Oríṣiríṣi lèèyàn ń gbọ́. Ẹ wo woman kan tán ló bí ọmọ méje lákùrẹ́, it was around 3 years ago, tó bí ọmọ méje, wọ́n ló lọ ṣe IVF. Gbà tí woman yẹn máa jáde, woman yẹn jáde tán fún wọn, ó lóun ò bá ṣe IVF, kí ló kàn wọ́n bẹ́ẹ̀?
Ló kàn wọ́n.
Kí ló kàn wọ́n? Òkè tọ́lọ́run bá fi àṣẹ sí, tí ò bá fi àṣẹ sí, ṣọ́mọ yẹn máa dúró? Ṣó máa ṣe kò ní fail? Ẹ̀hẹ́n. So Ọlọ́run sọ pé ibi táwọn máa gbà bí ọmọ nìyẹn, ọmọ lọmọ ń jẹ́ níwájú Elédùmarè, kò síyàn tó ń ṣọmọ àfọlọ́run.
Ìyá wa, a tún ti ń mú ọdún yìí lọ o, ó sì ti ń lọ sópin wẹ́rẹ́ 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 báyìí. Kí ni ọ̀nà àbáyọ fún àwọn ọ̀pọ̀ ènìyàn tó wà ta tó ń sunkún láti rí àánú gbà?
Lórúkọ Jésù, kò ní lè mọ́ wa.
Àmín Jésù.
Mo sọ nínú fọ́nrán tí mo ṣe gbẹ̀yìn wípé oríṣiríṣi ètò ló wà. Oríṣiríṣi ogun ló ń ja àwọn ènìyàn. Ẹlòmíì, ogun àìríbùjókòó ló ń jà. Ẹlòmíì, ogun ọkọ la fi ń jà. Ẹlòmíì, ogun ọmọ la fi ń jà. Ẹlòmíì, oríṣiríṣi, ẹlòmíì wà lórí ìjà ìsàn lọ́wọ́lọ́wọ́ tó ti gbé kiri, gbé kiri, gbé kiri, gbé kiri. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ wà níwájú Ọlọ́run. Àwa ń gbìyànjú ni, wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. A máa gbìyànjú ìyẹn fún ẹni tó bá lè wá. Tó bá yẹ pé iṣẹ́ ẹ̀ ni ò lọ déédéé ni, bóyá ọmọ náà fi ń pọ́n ẹ lójú ni, gbogbo nǹkan yẹn Ọlọ́run la máa pè, Ọlọ́run ló ń ṣe. Ẹni tó fẹ́ gbàwé ìgbélùú tó ti di tó nira fún. Mo rí èèyàn kan tó pè mí ní ìgbà tí mo lọ ṣe program tí mo lọ ṣe last year. Èèyàn kan pè mí láti Dublin. Ìwé ìgbélùú ẹ jẹ́ kí ó ti tó bí bóyá bí 20 years tó ti yẹ kán fún níwèé ìgbélùú.
20 years.
Sir, wọ́n fún níwèé ìgbélùú. Ó dẹ̀ ti náwó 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 náwó. Program tí mo lọ ṣe ní rédíò lórí tó fi pè mí.
Ọlọ́run dẹ̀ ti ń báṣẹ́ yẹn lọ díẹ̀ díẹ̀. Ṣebí wọn ti ẹ̀ pé rárá, wọn ò pé nísìnyí, wọ́n ti ń pè é, wọ́n ti pè é ń sìn báyìí pé òkè o, tó bá fi máa di bí oṣù 2, oṣù 2 náà fún un, òkè kó wá bá wọn, wọ́n máa send link sí, kó wá bá wọn. Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run la máa pè. Àtẹni tó dé ẹmbásì tó dá padà, kó mọ̀ pé ogun ayé ni. Téèyàn bá ní kò sógun, wọn ò tí ì farabá ni o. Téèyàn bá dẹ̀ ní kò sáyé, wọn ò tí ì fọwọ́ kàn ni. Ayé wà, ṣùgbọ́n téèyàn bá ti sún, ó máa sún síwájú, bọ́ téèyàn bá sùn, ìyẹn ò ní sùn o. So ká gbìyànjú lórí ọ̀rọ̀ ayé ara wa. Ẹni tó ń wà ánú tó jókòó sínú ilé, ṣé inú ilé yẹn ló ti fẹ́ rà ánú gbà?
Rárá.
Kò possible, kò lè rà ánú gbà nínú ilé yẹn náà.
Òun náà máa gbìyànjú ni.
Ó máa bọ́ síta ni, ó máa rìn kiri ni. Téèyàn bá dẹ̀ ra irọ́ yẹsà, ìyẹn ò lè rò ó tán.
Ọ̀rọ̀.
Bàbá kan, ó gbé bàbá kan wá láti Ìbò Ògùn ló ti gbé bàbá yẹn wá fún mi. Bàbá yẹn ti kú tán, Ọlọ́run ló wá gbé fún, kò kì í ṣe mi. Bàbá yẹn ti kú tán. Àwọn tó lè ṣẹlẹ́rìí mi, mo lè pè wọ́n. Bàbá yẹn ti kú tán. Nígbà tí bàtọ́ gbédé, ẹ̀mí àwọn ní kí n ṣe prayer fún. Ìgbà tí mo ṣe prayer, ọba gbọ́dọ̀ sọ fún mi pé bó ṣe wọlé yẹn, kò ń ṣòwò nìkan ló wọlé o, ikú ń tẹ̀lé kiri. Ókè, ìgbà tí mo wá ṣọ́nà fún tó bàbá yẹn sọ̀rọ̀, kí lẹ bá wa? Bàbá wa sọ fún mi pé tóun bá ti sùn báyìí, òkú lòun máa ń lálàrí. Tóun bá ti sùn báyìí, òkú lòun máa ń lálàrí. Ó dáa, ẹ̀mí ọ̀run ní kẹ́ ṣe ra padà. Mo sọ fún yín, bàbá tí ò lè sùn láàárín bí oṣù 6, bàbá yẹn lòun ò kì í dijú ṣe pé téèyàn ò bá sùn yẹn máa gbẹ ni. Ẹni tí kò sùn fún odidi 6 months, tẹ́pọ̀ oúnjẹ gan kò jọ pé wọ́n fi ń nù, kò jọ pé wọ́n fi ń ṣe, ó ti gbẹ tán. Pẹ̀lú àṣẹ Ọlọ́run tí Ọlọ́run fi ń jí Ọlọ́run, pẹ̀lú àṣẹ rẹ̀ tọ́lọ́run dẹ̀ di pé inú mímọ́ àti àyà funfun la fi ń ṣe. Nígbà tó ń ṣèràpadà fún bàbá yìí tán, tó ń ṣoríṣiríṣi, ẹsẹ̀ ló fi rìn jáde. Bàbá yẹn pè mí níjọ́ kejì wípé, "Ah, ìyá wòlíì, iṣẹ́ tí wọ́n ṣe fóun yẹn, ṣé ó ní nǹkan kan tó ń fi sínú ẹ̀ ni?" Mo ní, ṣé wọ́n fún yín ní nǹkan lò? Ó ní rárá. Ṣe bẹ́ẹ̀ kan wọ ẹni wọ́n lè ṣèràpadà fún yín. Ẹ̀hẹ́n, Ọlọ́run sọ pé bí ilẹ̀ ti máa rí ìtúsílẹ̀ ní o.
Bẹ́ẹ̀ni.
So lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Tá a bá rárá àlè ròótọ́. Ẹ gbọ́, mo gbọ́ nǹkan ní etí mi sà. Ọlọ́run wá jẹ̀mú sọ fún mi pé ẹnìkan wà lórí stroke lọ́wọ́lọ́wọ́ níwájú adániwáyé. Ẹ̀mí mo sọ fún mi pé ẹnìkan wà lórí stroke lọ́wọ́lọ́wọ́. Yẹ́sà, olóbìnrin lẹ̀mí ọ̀run pè fún mi o. Olóbìnrin lẹ̀mí ọ̀run pè fún mi. Olóbìnrin lẹ̀mí ọ̀run pè fún. Tó bá gbàgbọ́, ó dẹ̀ máa rí ìtúsílẹ̀. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ìyá wa, gẹ́gẹ́ bí ẹ sọ pé kí wọ́n pè, wọ́n máa rí ìtúsílẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀dẹ̀ tá a dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run náà ń gba ọwọ́ yín ṣiṣẹ́ ìyanu, báwo gan la ṣe lè kàn sí?
Tí wọ́n fẹ́ pe nọ́mbà mi, ẹ pè mí sórí nọ́mbà yìí: 08164449311, 08164449311. WhatsApp nọ́mbà mi náà ni o. Wọ́n lè pè mí sórí ẹ̀, wọ́n lè WhatsApp mi lórí ẹ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa.
Jésù.